Níbo ni mo sọ̀rọ̀ dé? Bedtime stories in Yoruba. Okay, so I will be reading to you in Yoruba. Okay, and ìwé tá a máa kà òun ni ẹ rí lẹ́yìn mi yìí, ó ní Àsìkò Ẹ̀dá. Okay, so before we carry on, we are going to look at a little bit the introduction to the book. Okay, a máa wo nǹkan tí ìwé náà dá lé lórí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀ tí ẹ bá ń gbọ́ mi dáadáa. Ẹ ṣeun. Ìwé náà lọ báyìí. Ó ní nínú ayé, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ní í ṣẹlẹ̀. Bí ẹnìkan bá sì di ọkùnrin tàbí obìnrin tán, pàtàkì láàárín àwùjọ wa, ayé a máa kí i ní bàbá rere bàbá kẹ̀, ìyá rere mámá di màmá. Àbájọ. Ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ń gbọ́ mi. Please do let me know if you can hear me. All right? Thank you. Thank you so much for joining. All right? Màá máa kà lọ bí mo ṣe ń kà lọ. Àbájọ, wọ́n máa ń wí pé kí iṣu tó diyán, á gúnṣu lódó. Kágbàdo tó dẹ̀kọ, à á lọ̀ wọ́n papọ̀. Ó wá jẹ́ pé olúkúlùkù ènìyàn ló ń. Hello, hi, thank you for joining. Okay, so mò ń kàwé fún yín ní Yorùbá. Alright, ìwé tí mo dẹ̀ ń kà ní Àsìkò Ẹ̀dá. Ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ ẹ bá ti kà á rí. Bí mo ṣe ń kà á lọ nìyẹn. Ó wí pé ó wá jẹ́ pé olúkúlùkù ènìyàn ló ní láti la ìṣòro tàbí ìpọ́njú kan tàbí òmíràn kọjá kí ó tó ṣe é pè ní ènìyàn. Wọ́n ní ẹni tí Ṣàngó bá tojú ẹ̀ wọlẹ̀ kò ní bá wọn bú Ọya lékèé. Fúnmi ní àfẹ́sọ́nà Gbémi. Ìwé yìí ó dá lórí èèyàn méjì. Orúkọ wọn jẹ́ Fúnmi àti Gbémi. Fúnmi àti Gbémi wọ́n ń fẹ́ra wọn. Nǹkan tí ojú ìwé yẹn tó sọ nìyẹn. Ó ṣàlàyé, ó ní pé Fúnmi àti Gbémi wọ́n jẹ́ àfẹ́sọ́nà. Wọ́n fẹ́ràn ara wọn, ṣùgbọ́n ojú ẹni máa là á rí ìyọnu ní tòótọ́. Àmọ́ o, adùn ní gbẹ̀yìn ewúro ní gbogbo ọ̀rọ̀ wọn yọrí sí. Kí wá làwọn nǹkan tí wọ́n là kọjá? Iná ni àbí omi? Ikú ni tàbí nǹkan mìíràn? Ìpàdé dínú ìwé eré oníṣe yìí. Ó yá, ẹ jẹ́ a máa kà á bọ̀. Wọ́n sọ fún wa wípé Fúnmi àti Gbémi, oríṣiríṣi nǹkan ni wọ́n là kọjá gẹ́gẹ́ bí ọkùnrin àti obìnrin àfẹ́sọ́nà. Ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ láti orí kìíní. Orí kìíní ní Fúnmi ń ronú, Fúnmi ó ń ronú, Gbémi ń rọ̀ ọ́. So when we look at the preface of the book, it discusses about what it gives us an hint of what the whole book is going to be about. So Funmi and Gbemi, Funmi is the female, Gbemi is the male, and both of them are dating. Okay, yes. During their course of dating, they went through a lot of things that we are going to find out as we read this book. Okay, so make sure you're paying attention. All right, Odara, if you're enjoying my Yoruba reading, please do let me know. Okay, ẹ ṣé gan. Now, the first bit of the reading says, Fúnmi ń ronú. So this is Fúnmi is thinking. Gbémi ń rò. Okay, so Gbémi is trying to, thank you so much for listening. So Gbémi is trying to persuade Funmi to stop thinking. So now we're going to find out what is Funmi thinking about. Okay, so this is how it goes. Ó jáde sórí ìtàgé pẹ̀lú aṣọ péńpé kan lọ́rùn rẹ̀.
Ó jókòó lórí àga fúngbà díẹ̀. Ó ń ronú. Wòyà! Látorí àga, ó nàró, ó ń dá sọ̀rọ̀. Ẹ̀gbin gbùn-ún! Ṣé wọn kì í wáyé lóbìnrin ni mo wáyé ni? Àbí ẹ wá máa gbọ́ ọ̀rọ̀ tí bàbá mi ń bá mi sọ ni? Wọ́n ní ẹ̀kọ́ ti di ọ̀fẹ́ àti pé obìnrin ni mí. Àwọn ò sì lè rán obìnrin nílé ìwé. Ṣé rí? So, what we have read so far, this is Funmi here thinking about a conversation she had with her father. So apparently, she would love to go to school, but the father said, "You're a woman. Women are not supposed to go to school." Okay, let's continue. Nígbà tèmi sì wá fàáké kọ́rí pé òun ò lọ sílé ìwé yìí kọ́ o, kò yọ nǹkan kan o. Nítorí náà, bí mo bá ti ṣe lè ṣe ra mi ni kí n ṣe. Ṣíọ̀ bàbá ìyá. So, this is the end of Funmi thinking to herself. Okay? As she was thinking, this is what happened. Bí ó ti ń sọ̀rọ̀ yìí ni Gbémi wọlé. Do we all remember who Gbémi is? Gbémi is the one dating Funmi. All right. Let's hear what Gbémi has to say. Ó dára. Fúnmi, onítèmi, àyànfẹ́ mi tòótọ́, gbàgbé ìrònú wọ̀nyí. Jẹ́ ká lọ síbi àríyá Adémọ́lá. So this is Gbémi here showing love to Funmi. And he's trying to tell Funmi, "Can you stop all this thinking? Come on, let's go out." Okay? Ó dára. Ẹ jẹ́ ká máa gbọ́ nǹkan tí Gbémi sọ lọ. Mo mọ̀ pé ìlẹ̀kẹ̀ máa já sílẹ̀, máa já sóde. Ìlẹ̀kẹ̀ yóò ṣáà já síbì kan dandan. Bí àwọn dádì bá wá sọ pé àwọn ò lè rán ọ nílé ìwé, tí àwa bá wá rán ọ ńkọ́? Bí wọ́n bá ní obìnrin ni ọ́, kí o lọ gba ọ̀nà tó bá wù ọ́ ṣayé. Bí àwa bá sì mú ọ rìn lọ́nà tó dára ńkọ́? Those are good questions that Gbemi is asking. So Gbemi is trying to tell Funmi now that, okay, so your dad said he's not going to send you to school. That's okay. What if I decide to? Well, if your father doesn't care about what you do, what if I do care? What if I try to show you the right way? Ó dára. Ẹ jẹ́ á máa kà á lọ. Kí ni Gbémi tún sọ? Gbémi ní, mo lérò pé àbùṣe bùṣe. Bomi sùúrù mu kí o sì jẹ́ kí àlàáfíà Elédùmarè sọ̀kalẹ̀ sínú ọkàn rẹ. That was nice. That is Gbemi trying to calm Funmi, like, don't think about it. Don't think about it too much, huh? Just rely on God. Okay? Ó dára. But then, let's hear what Funmi said in reply to Gbemi. Para rẹ dà sọ́hùn-ún, ìwọ tí wọ́n ń bọ́, oníyẹ̀yẹ́, à ń pọn mágbè, mágbè náà ń pọn gbá. Oh my days. Okay. Funmi is not having it at all. Okay. Funmi is trying to say to Gbemi that, are you sure of what you're saying? Can you really help me? Oh, please. But let's carry on. What did Funmi say? Kí ni ìwọ lè ṣe nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ṣé o ó ṣe bàbá fún mi ni? That's a big question though. Funmi is asking Gbemi, will you become my father? What can you do? Can you really help? Tàbí ó rọ́ bàbá mi fún mi? Or are you gonna make another father for me somewhere? Oh well. Let's see what Gbemi said. But Funmi said, bàbá ò ṣe é pààrọ̀. And that is true.
You really can't change or choose who your parents are. You just have to accept it. Your parent is always your parent, unfortunately. What was Gbemi's response? So Gbemi say, "Èé, eléròkèrò ni ọ́. Ìwọ ò sì mọ̀ pé ọ̀nà àbáyọ wà fún gbogbo ìṣẹ̀lẹ̀ tàbí ìṣòro inú ayé ènìyàn." So this is Gbemi here trying to tell Funmi, do you not know there is always a way out, no matter the situation you're facing in life? Yes, there is always a way out. Bí o bá dúró síhìn-ín di ọ̀túnla tí ò ń ronú lórí èyí, kò tán ṣòro rẹ o. And this is Gbemi saying to Funmi, if you like, stay here till next year. If you keep thinking about your problem, it's not gonna solve it. Ṣùgbọ́n, this is Gbemi still talking. Ṣùgbọ́n, jẹ́ kí a lọ ṣèwádìí sí ọ̀rọ̀ ayé rẹ tàbí sí ti ìgbésí ayé àwa méjèèjì. Ká béèrè ọ̀nà tí a ó gbé gbà. Háù! A béèrè ọ̀nà kì í ṣìnà o. Yes, wọ́n ní pé a béèrè ọ̀nà kì í ṣe kíni, kì í ṣìnà. Símẹ̀dọ̀, a ó lu àlùyọ láìpẹ́ pẹ̀lú àṣẹ Èdùmàrè. So, this is Gbemi reassuring Funmi that no matter what happens, we're gonna be alright. A máa ṣe kí ni? A máa wà alright náà ni. Jẹ́ ká wá ojútùú sí nǹkan tá a máa ṣe. Let's try to find solution to this issue that you're having. Okay? So, this is the first bit between Gbemi and Funmi. All right? So right now, let me know, did you understand the Yoruba that I'm reading very well, or are you still very much a learner? Ó dára. Ní báyìí, mo máa túbẹ̀ yẹn kà. Oh, you didn't. How long have you been learning Yoruba? That is why I'm trying to just give an overview of what the meaning is in English. But my mission is actually to read to you in Yoruba, so you can train your ears to hearing how Yoruba sound, okay? If you're learning the Yoruba language. All right? Ó dára. So, but if you want to learn Yoruba, you can check out my website. I have courses that can help you to learn Yoruba. Okay? All right. Now, I'm going to read this bit again. I will not be doing any explanation. I will just read it to you in Yoruba. So now you try to see what you can pick and how much you can hear. Okay? Ó dára. Starting from the beginning. Nínú ayé, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ní í ṣẹlẹ̀. Bí ẹnìkan bá sì di ọkùnrin tàbí obìnrin tán, pàtàkì láwùjọ wa, ayé máa ń kí i ní bàbá rere bàbá kẹ̀ tàbí ìyá rere màmá di màmá. Àbájọ wọn a máa wí pé kí iṣu tó diyán, àá gúnṣu lódó. Kágbàdo tó dẹ̀kọ, àá lọ̀ wọ́n papọ̀. Ó wá jẹ́ pé olúkúlùkù ènìyàn ló ní láti la ìṣòro tàbí ìpọ́njú kan tàbí òmíràn kọjá kí a tó ṣe é pè ní ènìyàn. Ẹni tí Ṣàngó bá tojú ẹ̀ wọlẹ̀ kò ní bá wọn bú Ọya lékèé. Fúnmi ní àfẹ́sọ́nà Gbémi. Wọ́n fẹ́ràn ara wọn, ṣùgbọ́n ojú ẹni máa là á rí o. Á rí ìyọnu ní tòótọ́. Àmọ́ o, adùn ní í gbẹ̀yìn ewúro ni gbogbo ọ̀rọ̀ wọn yọrí sí. Kí wá ni wọ́n là kọjá? Iná ni àbí omi? Ikú ni tàbí nǹkan mìíràn? Ìpàdé dinúwèé eré oníṣe yìí.
Ó yá, ẹ jẹ́ ká máa kà á bọ̀. Ó dára, ẹ jẹ́ ká wo àtìbẹ̀rẹ̀ eré oníṣe láàárín Fúnmi àti Gbémi. Ìran kìíní ní Fúnmi ń ronú, Gbémi ń rọ̀ ọ́. Fúnmi ń ronú, Gbémi ń rọ̀ ọ́. Ó jáde sí orí ìtàgé pẹ̀lú aṣọ péńpé kan lọ́rùn rẹ̀. Hello, Tayo. Thanks for joining. Now, Fúnmi, ẹ̀gbin gbùú. Ṣé wọn kì í wáyé lóbìnrin ni mo wáyé ni? Àbí ẹ wá máa gbọ́ ọ̀rọ̀ tí bàbá mi ń bá mi sọ. Wọ́n ní ẹ̀kọ́ ti di ọ̀fẹ́ àti pé obìnrin ni mí, àwọn ò sì lè rán obìnrin nílé ìwé. Nígbà tèmi wá fi àáké kọ́rí pé òun ń lọ sílé ìwé yìí o, kò yọ nǹkan kan o. Nítorí náà, bí mo bá ti ṣe máa ṣe ra mi ni kí n ṣe. Ṣíọ̀, bàbá ìyá. Bí ó ti ń sọ̀rọ̀ yìí ni Gbémi wọlé. Fúnmi, onítèmi, àyànfẹ́ mi tòótọ́, gbàgbé ìrònú wọ̀nyí. Jẹ́ ká lọ síbi àríyá Adémọ́lá. Mo mọ̀ pé ìlẹ̀kẹ̀ máa já sílẹ̀, máa já sóde. Ìlẹ̀kẹ̀ yóò ṣáà já síbì kan dandan. Bí àwọn daddy bá sọ pé àwọn ò lè rán ọ nílé ìwé, tí àwa bá wá rán ọ ńkọ́? Bí wọ́n bá sì ní obìnrin ni ọ́, kí o lọ gba ọ̀nà tó bá wù ẹ́ ṣayé. Bí àwa bá sì mú ọ rìn lọ́nà tó dára ńkọ́? Mo lérò pé àbùṣé bùṣe. Bu omi sùúrù mu kí o sì jẹ́ kí àlàáfíà Olódùmarè sọ̀kalẹ̀ sínú ọkàn rẹ. Fúnmi, bára rẹ dà sọ́hùn, ìwọ tí wọ́n ń bọ́ oníyẹ̀yẹ́. À ń pọn mágbè, mágbè náà ń pọn gbá. Kí ni ìwọ lè ṣe nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ṣé o ṣe bàbá fún mi ni? Tàbí o rọ bàbá mìíràn fún mi? Bàbá ò ṣe é pààrọ̀ o. Èé, Gbémi wá dá lóhùn pé eléròkérò ni ọ́. Ìwọ ò sì mọ̀ pé ọ̀nà àbáyọ wà fún gbogbo ìṣẹ̀lẹ̀ tàbí ìṣòro inú ayé ènìyàn. Bí o bá dúró sí yìí di ọ̀túnla tí ò ń ronú lórí èyí, kò tán ṣòro rẹ o. Ṣùgbọ́n jẹ́ ká lọ ṣe ìwádìí sí ọ̀rọ̀ ayé rẹ tàbí sí ti ìgbésí ayé àwa méjèèjì. Ká béèrè ọ̀nà tí a ó gbé gbà. Háù! A béèrè ọ̀nà kì í ṣìnà o. Àbí bẹ́ẹ̀ kọ́? Sinmẹ̀dọ̀. A ó làlùyọ láìpẹ́ pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ibí báyìí ni a máa fi agbami ìwé kíkà tálẹ́ yìí sí. Okay, so this is where we're gonna end the reading for today. And we have seen a little bit of conversation between Gbemi and Funmi. Funmi is a woman and would love to go to school. But unfortunately, she has a father who doesn't care about her going to school. Like, you're a woman, I can't send you to school. No, you're not meant to go to school. But then Funmi is dating Gbemi, and Gbemi is trying to console and persuade her, like, you don't have to worry about this. If your father is not going to do it, I'm here. I'll do it for you. Okay. This book sounds interesting, and we are gonna continue to see what panned out between Gbemi and Funmi in the first scene of this book of the story, and it says, "Ìran kìíní, Fúnmi ń ronú, Gbémi sì ń ṣe kíni, Gbémi ń rò ó." Okay, so thank you everyone for joining me live today. And if you have questions, please let me know, send me DMs, and I will respond to your question. Okay, I will respond to all of them. And also, yes, I teach Yoruba. And if you go to my website, ispeakyoruba2.com, you will be exposed to a lot of resources that can help you to learn to speak Yoruba. Okay, so I will see you guys again. Ẹ ṣé gan ni tẹ́ wá lénìí. Ṣé ẹ ti gbọ́ mi? Yeah, thank you so much for joining me today, and I will see you again tomorrow. Ẹ ṣeun. Ó dàbọ̀.